Ẹ jẹ́ ń sinmi, ẹbí mi kọ́ pé mo lówó o. Ẹ request, ẹ request, kẹ́ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá káàkiri àgbáyé níbikíbi tẹ́ ẹ ti ń wò wá. I want to appreciate you all this afternoon, and I want to thank every one of you also for the moment. And I would like every one of you, either you can speak Yoruba or English. We want to discuss how things for your area as regards the election. Bó o ní nǹkan ṣe ń lọ lọ́dọ̀ tiyín o nípa ọ̀rọ̀ election. So òun la ní ká bára wa sọ, ká béèrè pé bó o ní ọ̀dọ̀ tiyín lọ́hùn-ún, ṣé ń lọ bí ti bó ṣe yẹ kó lọ, ṣó ń lọ? Òun la ní ká bára wa discuss. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe ń join, ìwọ̀nba yìí tẹ́ ti darapọ̀, ẹ jẹ́ kó jẹ́ first assignment yín. Ẹ máa bá wa tẹ button kìíní yẹn, kẹ́ máa ta power tap, ẹ máa bá ta bá power tap, ẹ máa bá power tap, so kí love and like yẹn kó máa tẹ̀ sí iwájú. Ẹ ṣe, báwo ni ọ̀dọ̀ yín? Ẹ wọlé, ẹ request kẹ wọlé, kẹ jẹ́ ká jọ mọ bó ṣe rí. Ẹ wọlé láti Èkó, ẹ wọlé lọ́gùn State, ẹ wọlé lọ́yọ̀ State, ẹ wọlé lọ́ṣun State, ẹ wọlé lẹ́kìtì State, kódà ní Kwara and Kogi, ẹ wọlé kẹ jẹ́ ká jọ sọ. Báwo ni nǹkan ṣe ń lọ lọ́dọ̀ yín? Kí làwọn nǹkan tí ẹ ṣàkíyèsí tí ó lè mú ìbẹ̀rù wá? Ẹ ò, ẹ jẹ́ ká jọ sọ eléyìí, ká lè jọ ṣe kí ni o, ká lè jọ gba ara wa ní àmọ̀ràn. Ẹ ò, ẹ̀yin tí ẹ dẹ̀ wà pẹ̀lú wa, ẹ máa bá wa tẹ love, ẹ máa tẹ like, ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Ẹ jẹ́ kí a máa wọ orí ètò. Tí a bá ti retí in the next 5 minutes, tí a bá ti rí àwọn tó bá request, a máa sún ètò yẹn, a máa sún di ìrọ̀lẹ́ pátápátá. Nigerian time la máa sún dà. Ó kì í sọ pé Yorùbá time, so because mi gẹ́gẹ́ bí ẹnìkan, I don't have much to say about Yorùbá land. So ẹ jẹ́ ká máa request, ẹ jẹ́ ká request. Please let us request, let us request to join. So that you request, á gbé yín wọlé so that Alade Sami. Muhammad Saheed.
Ẹ jẹ́ kí a wọlé, ẹ ṣeun. Ẹ jẹ́ ká máa wọlé, ẹ jẹ́ ká máa wọlé. Ká dẹ̀ máa follow ẹ̀yin tí ẹ ti follow, ẹ jẹ́ ká máa follow. Ẹ jẹ́ àjọ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Election is here. Either wọ́n máa ṣe election, wọn ò ṣe election. There is movement of heavy security equipment and security. Báwo ni ọ̀dọ̀ yín ṣe jẹ́? We are using only 20-30 minutes. Mummy Túnmisọ́lá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán.
Ẹ ṣé mà. Eré abo ní, ẹ ṣeun.
Ẹ ra sà.
Eré abo lẹ́yìn wà, state wo lẹ wà?
Ah, Ogun State làwa wà o.
Báwo ni ọ̀dọ̀ yín ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí, ní pàápàá jùlọ lórí preparation election, security, gbogbo ẹ̀, báwo lẹ ṣe?
Ọ̀dọ̀ wa Ọ̀dọ̀ wa ò dẹrùn rárá o. Ah, ọ̀dọ̀ wa ò dẹrùn rárá o. Àtàárọ̀ la ti ń wówó ká gbowó ká lè fi jẹun, àrówó fi jẹun o. Ọ̀dọ̀ wa ò dáa o. Wọ́n dẹ̀ ń pariwo pé wọ́n fẹ́ dìbò, wọ́n fẹ́ dìbò. Ìbò yìí ò kò lè lọ bẹ́ẹ̀ yẹn. Nígbà tí ò bá sówó tọkàn aráàlú ò balẹ̀, tẹ́lẹ̀ fẹ́ dìbò. Ebi ń pa àwọn èèyàn. Kò sí èèyàn lówó ara ẹ̀ kò lè fi jẹun. Kò síbi tí mi ti délé nísìnyí tí mo lówó ara mi dání tí mo dẹ̀ fẹ́ ro oúnjẹ tí ààrówó gbà ní POS, kò dẹ̀ sí cash lọ́wọ́ wa.
Ó dà, àwọn security agency, ṣé wọ́n ń wọlé sọ́dọ̀ yín náà fún ọ̀rọ̀ election, àbí báwo lẹ ṣe rí wọn sí?
Ah, a rí wọn o. Sáìdì ọ̀nà àgbàdo yẹn.
My dear brother, ṣé wà pa?
Mo wà, ẹ ṣé Mr. Michael, káàbọ̀.
Kò tẹ́ dìgbà tí n bá- kò dìgbà tí n bá béèrè, mo ti rójú yín bó ṣe ń dán.
Ẹ ṣé, ẹ ṣé.
Family ńkọ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Eré abúlé yìí ti ń bá wa sọ̀rọ̀ sà.
Ah, mi sí Naija.
Ẹ ok.
Ẹ sà, ẹ jẹ́ kí n ọ̀rọ̀ woman yìí ló fẹ́ jẹ́ kí n tètè sọ̀rọ̀. Mo kọ́kọ́ fẹ́ dúró nsàlẹ̀ tẹ́lẹ̀ kí n máa gbọ́rọ̀ ni. Ṣé ẹ rí àwọn kan wọ́n wà Naija yẹn tó yẹ pé ìyà ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Bí ẹ̀gbẹ́ iṣu tí ayé máa fi parẹ́, wọn ò dẹ̀ lè kú ònú ìyà yẹn. Even ká gba Yorùbá Nation, wọn ò lè kú ònú ìyà yẹn. Ẹni kí ni mo fi sọ bẹ́ẹ̀? Mo rányàn kan lọ school ọmọ mi ní side Abẹ́òkúta ní last week. Ẹ sà, ẹ kí lorúkọ wèrè governor Lagos State yìí? Ó ń pín Indomie, ó ń pín spaghetti. Tẹ́ ẹ wá wo èrò, ṣó yẹ ṣé nǹkan tó fẹ́ jẹ fọ́dún 8 nìyẹn? Ṣé rí i pé ìyà ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu?
Lọ́dún 8.
Ah, hey, ó dàbí poverty disease. Mo mọ̀ pé disease ni poverty lọ́tọ̀, mo mọ̀, but ah, in fact, mi n tiẹ̀ mi n fẹ́ sọ̀rọ̀ ju because I don't know what to say. Every hour tẹ máa ń ké lórí social media, ṣé ojúlé dójúlé lẹ tún fẹ́ sọ ni? Ká tún fi gbogbo yìí tẹ́yìn media ń ṣe lẹ̀. Ṣé ohun tó wà ń ta yóò kọ́ àwọn èèyàn lọ́gbọ́n? Ṣọ́pọlọ wọn ti kú ni? Ṣé ìyà yẹn ti lọ́ ọpọlọ àwọn èèyàn wa ní ẹ̀sà? Mo fẹ́ ṣe sample kan fún yín. Ká sọ pé ní Christmas tó kọjá yìí, ká sọ pé 10,000, mo fi ṣe sample ni o, ni mo fi ń ra aṣọ Christmas àwọn ọmọ mi, àwọn ọmọ méjì ni o, ní December period. Ẹ sà, mo ná 80,000 fún ọmọ ẹyọ kan. Ṣé bọ́n ṣe máa bá a lọ nìyẹn? Kò affect mi, ṣùgbọ́n àwọn tó wà nílé lánàá wọn ń ṣe mí.
Bẹ́ẹ̀ni.
Mo náǹfààní àti bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ nú àwọn tó ń pariwo wọn Nàìjíríà. Mo ní kí ni date ẹni tẹ́mi àti ẹ̀ ń sọ̀rọ̀ yìí jẹ́ tá la sọ̀rọ̀ yẹn. Mo ní kó jọ ibi tí ó kì í gbàgbé, kó lọ kọ́lẹ̀, kó note gbogbo iye tó ń ta oúnjẹ wọn ń sìn. Tí number one tí èmi ló kàn bá wọlé, tó bá wọlé, ajẹ́pọ́lọ ní ìyà tẹ́yìn ọmọ Nàìjíríà fẹ́ jẹ́ ṣìkù nìyẹn. Gbogbo ń tẹ̀ ń rà ń sìn ẹ̀ rà ní double. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀yin náà ẹ lọ kọ́lẹ̀, madam. Double ení nìyẹn o. Lẹ́yìn yẹn, agbèrò á ná kí sàsọmọ ẹlòmíín lára torí ìjọba agbèrò ni. Ah, rẹ́rẹ́ arún kékeré la sì ń rí yìí o, kékeré.
Ah.
Honestly,
Ẹ máa bá wa power tap, ẹ máa power tap, ẹ máa love, ẹ máa like program yẹn jọ.
kékeré la sì ń rí, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run wà lójú iṣẹ́.
Ẹ ṣé brother mi,
Ẹ káàsán sà.
Brother mi Ọmọlúkà, ẹ sì máa bẹ́tò lọ, mo máa wà ní comment section.
brother Michael. Ẹ káàbọ̀ bọ̀dá mi Olúwaṣeun Àríyọ̀, ẹ ṣé gan.
Ẹ jọ ẹ jọ ẹ jọ, ẹ má bínú, ẹ má bínú. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó lè fẹ́ bí inú dídí ẹ̀.
Ok, ó dáa, ẹ sọ̀rọ̀.
Ẹ má bínú, ṣẹ gbọ́. Ẹ foríjì mi. Ẹ yẹ gbẹgbẹ sọ pé ọmọdé lè mẹ́kọ́ jẹ́ kó máa lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà.
Ṣé rí àwọn yẹn pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń follow Yorùbá Nation yìí, tó jẹ́ pé wọn kò show up ni, wọn ò show ojú, but wọ́n follow underground.
Bẹ́ẹ̀ ni, wọ́n wà.
Mi ì ní parọ́ fún yín.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ̀.
Èmi náà wà mo náà tó pé mo like Yorùbá Nation gan, ó dẹ̀ mú ká gba Yorùbá Nation. Oye yín, and due to pé nǹkan tí mò ń ṣe báyìí báyìí tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí mi báyìí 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 báyìí, position tí mo bá mi báyìí báyìí báyìí, mi ò lè show up, but I'm in support.
Kò sí wàhálà.
Ẹ wá mọ̀ nǹkan tó jẹ́ kí n sọ̀rọ̀. Mo rí àwọn fídíò kan láti bí ìjẹta, ó dẹ̀ wọ́n bà mí nínú jẹ́. Ìgbà tí wọ́n kọ́ rí fídíò yẹn, mo sunkún pé, ah, ìwọ Ọlọ́run, ṣé pé irú nǹkan báyìí tún sì lè máa ṣẹlẹ̀ nínú àwọn tó ń ṣe agitation Yorùbá, yóò tó ṣe agitation Yorùbá, ọmọ bẹ̀ta sẹ́yìn ọmọ bẹ̀ta wà náà tó yẹ pé mo nífẹ̀ẹ́ jù.
Ibi tẹ́ ń lọ àti mọ bẹ̀. Àti mọ bẹ̀.
Sugar boy gbogbo tí mo rí, ẹ jọ̀ọ́ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ẹ má dára yín láàmú.
Hello.
Àti mọ ibi tẹ́ ń lọ.
Hello.
A wà pẹ̀lú yín.
Hello, hello, hello.
Ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Hello, ẹ káàsán.
Ẹ ní sùúrù, Mr.
A gbọ́ nǹkan tẹ́yìn ń sọ.
Mr. Michael, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kán sọ àlàyé, ẹ jẹ́ kán ṣàlàyé wọn délẹ̀. Olúwaṣeun, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So ó ṣé ẹ̀ ń gbọ́ báyìí? Ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé ó ń dùn mí gidigidi gan.
À ń gbọ́ yín.
Ṣé náà people tí mo sọ ẹ̀ ṣe rí Awíkoko, I didn't know him from nowhere, mi ì mọ̀ rí, mi ò rí rí, but àtìgbà tó ti join movement yẹn, ọkọ̀ mi ò ń tàn mí jẹ. Mo ti mọ̀ pé wọ́n eléyìí ọ̀dàlẹ̀ balẹ̀ kù ni wọ́n tó bá dẹ̀ máa balẹ̀ lọ. But nǹkan tí mo kàn fẹ́ bẹ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má yẹ kí kinní stop. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má yẹ kó stop, ẹ má yẹ kó stop. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. I don't have power. I assume that I have power ni, but situation tí mo bára mi báyìí báyìí, I wish I can have your number. Tí mo lè get number yẹn, a máa sọ̀rọ̀ one on one private, máa sọ orí situation tí mo bára mi tí mo wà fún yín, tó jẹ́ pé ó kàn ń fún mi ní tó jẹ́ kí n lè sọ anything, tó jẹ́ kí n lè show up, but ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ah, Mr.
Ẹ jọ̀ọ́.
Michael, ẹ sọ̀rọ̀ yín láìpẹ́ ní nǹkan tẹ́ fẹ́ sọ.
Brọ́dà mi, ṣe rí gbogbo fídíò tẹ rí láti jẹta yẹn, mo fọlọ́run bẹ̀yẹn má yẹ kó bomi tútù sí yín lọ́kàn o. In fact, tí ó bá rí báyìí, ẹ ó yẹ kẹ́ ẹ mọ̀ pa ń tanra wa jẹ ni.
Àtọ́.
Bó ṣe rí yìí ló ṣe fún èmi ní 100% assurance pé ah, we are good to go. Tí gbogbo ọmọ ẹ̀yìn 12 ó bá da Jésù, Jésù ò lè popular lè níyì, èmi àti yín ò lè mọ ohun tó ń jẹ́ Jésù. Tọmọ ẹ̀yìn 12 tí a bá ok, ẹni tó ta Jésù ṣẹ́ni tó súnmọ́ jù kọ́ ni. So gbogbo yìí tí arọ ń ṣe yẹn kà sàkámàǹjẹ ni kò káyé. Tí n bá sọ fún yín pé tó bá jẹ́ pé 60% làwọn tó láìkì Ìgbòho tẹ́lẹ̀, ṣe rí gbàtọ̀rọ̀ ìtúnṣẹlẹ̀ yìí, Ọlọ́run, wọn ti wọ 100. Tẹ́ bá mọ̀ kẹ́ lọ mọ̀ lẹ́nìí, honestly.
Bẹ́ẹ̀ ni.
Yes, yes.
But brother mi, mo kàn fẹ́ fún yín ní 100% assurance wípé ṣe rí Yorùbá move, bọ̀dá mi ọmọ lókà mọ̀ jù mí lọ o, wọ́n sì máa fa déédéé lórí o, ṣùgbọ́n wọn bá tí mo mọ̀, ṣe rí Yorùbá movement yìí, ẹ́ kò ń ṣe ìmọ̀ àwọn èèyàn, igbe tá à ń ké ló ti tó àsìkò létí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn náà bá wo bó ṣe ń ṣẹlẹ̀, rí i pé kò ń ṣàgbára wa. Wọ́n ní tó bá dójú ṣùṣù fùrọ̀ àlà, ṣé fùrọ̀ ò ti ń là báyìí?
Ràhálà bẹ́ẹ̀.
Ká yọ owó ṣebí ṣebí 10 million
Ó ń là o.
Hello.
lọ gbé fáwọn wèrè yẹn, 10 million ọ̀hún ti dìjà láàárín wọn.
Hello.
Tẹ́ ẹ bá mọ̀ pa mọ́ bó ṣe ń lọ, ṣé bó ti dìjà, ẹni tó wó kọ́kọ́ dé sọ́wọ́ ẹ̀, ìyẹn ti yọ
Hmm.
Ẹ káàsán.
five sápò. So àwa ti mọ bó ṣe ń lọ. Ẹ ṣáà máa wòran.
Ẹ káàsán.
Ẹ jọ náà kó bomi tútù sí yín lọ́kàn o, brọ́dà mi. Up Yorùbá nation.
Ọmọ Lucas, ọmọ Lucas, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, máa nídìí kẹ private chat mi, ọ̀kẹ́ fún mi WhatsApp number yín tí màá fi private chat yín. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ bá yín sọ.
Ok.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sá.
Kò sí wàhálà, kò sí wàhálà, máa fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Máa fún yín.
Ẹ follow wọn, ẹ follow wọn, wọn á follow yín padà.
Mi ò mọ mi ò mọ mi ò mọ Májàsọlá, Májàsọlá, mi ò mọ wọn, mi ò rí wọn rí o. Ṣé ń gbọ́ mi?
Ah, ẹ porúkọ yẹn dáadáa, òòṣà nìyẹn.
Mi ò rí wọn rí o. Ṣùgbọ́n mo kì í ṣe pé mi ò gbọ́ orúkọ yẹn, ṣùgbọ́n wọ́n máa ń sọ nǹkan kan, wọ́n máa ń sọ nǹkan tó máa ń sọ̀rọ̀, wọ́n ní wọ́n máa ń sọ nǹkan tó yẹ pé kíní yẹn tí wàá mú ẹ̀mí náà lára sí, tó yẹ pé tí wàá fẹ́ sọ nǹkan fẹ́yàn tí òkú bá kí ń ṣe lọ, èmi náà máa ń sọ pé à, Ọlọ́run tó lẹ̀mí mi, tó ní ẹ̀mí mi gbọ́ sí nǹkan tí mo sọ yìí.
Ó ti
Ẹnu wọn mo ti gbọ́ slang yẹn, kíyàn tó lè sọ kó lè sọ pé Ọlọ́run tó ní ẹ̀mí òun, as in the man, if the man want to spoke anywhere, before you can say anything, you first of all, ọmọ àkọ́kọ́ fi tọ́lọ́run síwájú. But tí o bá lè ṣe nǹkan láyé, tó bá kọ́kọ́ fi tọ́lọ́run síwájú, but no way, kò sí àwọn kankan máa dìde láti ibì kan. But ní ìjẹ́jọ́ ọmọ Lucas, ẹ súnmọ́ wọn, ẹ mẹ́rin kó weak bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ mẹ́rin kó weak wọn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
That is it. Ah, kò wíìkì wọn o.
But tí bá ní nọ́mbà yẹn, mo ti follow yín.
Tẹ́rí tẹ́rí, kó tó di pé màá tún ní kí ẹ sọ sí ọ̀rọ̀, ẹ jẹ́ kí èmi sáré sọ kékeré kan sí i. Ṣé rí gbogbo ohun tí ẹ̀yin rí wọ̀nyẹn, kò gbọ́dọ̀ A gbọ́dọ̀ jẹ́ kó wo ìwà dáhùn.
Yes.
Kò tí ẹ gbọ́dọ̀ túrún kankan lára wa. Ìdí ni wípé tí ẹ bá wo ọ̀rọ̀ yẹn lọ́tún àtòsì, ẹ rí wípé plan work ni wọ́n plan yẹn against olóyè ni.
Á dáa fún yín.
Because Sunday Arọ òótọ́ ló súnmọ́ olóyè, but òun àtolóyè ti ní èdè àìyedè tóun ti bá tiẹ̀ lọ. Awíkóńkó ó sọ̀rọ̀, ó ní gbogbo ayé ló mọ̀ ipe Tinubu ò fẹ́ gbọ́ orúkọ Sunday Ìgbòho.
Ìwọ dẹ̀ sọ pé Sunday rán ẹ lọ ọbẹ̀.
Ìgbà tí Sunday Arọ máa sọ̀rọ̀, ó ní Ìgbòho máa rán òun lọ sọ́dọ̀ Tinubu. Tẹ́ bá rí báyìí, rí pé méjèèjì yẹn ó takora.
Á dáa fún yín.
Tinubu ò fẹ́ gbọ́ Sunday Ìgbòho, àwa jẹ́ Sunday Arọ láwa rán lọ bá Tinubu.
Ah, láyé.
Ìyẹn kan. Ìkejì, Awíkóńkó sọ̀rọ̀, ó ní lóòótọ́ làwọn sọ fọlọ́yẹ ní, ṣùgbọ́n olóyè sọ wípé òun ò lọ́wọ́ sí ká má lọ fòun negotiate. Tẹ ẹ lọ wo fídíò táwíkóńkó ṣe, ẹ rí i pé ó sọ ọ́. Ó ní lóòótọ́ làwọn sọ fún, ṣùgbọ́n Ìgbòho sọ wípé ẹ má lọ fi mí negotiate o, mi ò lọ́wọ́ sí o. Ìgbòho sọ bẹ́ẹ̀ fún wọn. Ṣùgbọ́n lórí gbogbo ẹ̀ pápátá, wọ́n pàpà pinnu àti fẹ́ wá ba ọmọkùnrin yẹn lórúkọ jẹ́, débi tí wọ́n ti ń sọ pé tó bá lóun ò mọ̀ sí, irọ́ ló pa á. Ó lè fọ̀rọ̀ lọ mí kí má gbà sí ẹ lẹ́nu. Tó bá jáde, tó bá sọ pé mo mọ̀ sí, o ò parọ́, mo mọ̀ sí, ṣùgbọ́n ṣé mo support ẹ? Ṣé mo fọwọ́ sí?
Mo sọ pé mi ì lọ́wọ́ sí i.
So tẹ bá wò ó, ìrísí tẹ́ fi jẹ́ kó iye tí a fi gbọ́dọ̀ jẹ́ kó wé ìwà dáhùn nìyẹn. Wọ́n mọ̀ọ́mọ̀ gbé bẹ́ẹ̀ kán lè fi tún ba ọmọkùnrin yẹn lórúkọ jẹ́ sí i, torí pé kí ni? Election kù ọ̀sẹ̀ kan, ó kù ọjọ́ mélòó kan, ó kù
Ṣebí wọ́n ti yẹ, wọ́n ti yẹ.
Bàbá, ẹ má ẹ má bínú, ẹ má ọ̀rọ̀ kan fún yín.
ọjọ́ fẹ́rẹ́fẹ́.
Bíbélì ní pé àwa yóò mọ̀.
Òtítọ́.
A gbọ́dọ̀ jẹ́ kí eléyìí Kò tí ẹ gbọ́dọ̀ tú irun kírun lára wa.
Òtítọ́ yóò sì sọ wá dòmìnira.
Ntẹ́mi tí ẹ̀ ń fẹ́ ká sọ, àwọn tó bá wà nílé ni mo fẹ́ kó tiẹ̀ wọlé kán jẹ́ ká jọ sọ. A rí tí wọ́n move àwọn heavy security personnel lóríṣiríṣi, àwọn army pẹ̀lú àwọn nǹkan ìjà ńláńlá tán move ẹ̀ wá sísàlẹ̀ ń bí.
Gbogbo ẹ̀ la ti rí.
Information dáadé ń gbọ́ ni pé wọ́n ti ṣe ìpàdé kan pẹ̀lú president Chad àti president Niger. Wọ́n ti ṣe ìpàdé, wọ́n dẹ̀ ti kó àwọn èèyàn wọn wá lóríṣiríṣi, tán ti kó aṣọ lé lọ́rùn, aṣọ sójà tán ti kó sí wọn lọ́rùn, tán dẹ̀ ń kó wọn wá sí ìsàlẹ̀
Ẹ àwọn ọmọ náà fẹ́ bá jà.
Ah, ẹ̀yin ẹ máa wòran.
So ìyẹn làwa ní àárọ̀ yìí, èmi fúnra mi ti fojú mi rí wọn l'Ondo State. Mọ́tò tán lòdù wá ó lé ní 50 mọ́tò ìjà ńláńlá dẹ̀ ni.
Wọ́n yapa ní Lagos, ti Lagos náà bẹ́ẹ̀ ni.
So èmi ti rí láàárọ̀ yìí, but àwa fẹ́ mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ gangan gan, kí ló ń ṣẹlẹ̀ lérí àìbí tẹ̀yìn wà.
Bẹ́ẹ̀ ni ní Lagos náà.
Thank God àwọn kan ti ń apply, àkàn fẹ́ mọ̀ ni, so that káwọn ọmọ Yorùbá kan lè mọ bó ṣe máa múra. Àṣẹ máa sọ mi ìṣẹ̀ máa tẹnu mọ́. Mr.
Ẹ kú ètò sá o.
Ìrọ̀rùn.
Yes sir. Ẹ kú ètò.
Ẹ ṣe Ìrọ̀rùn, ẹ káàbọ̀. Ìrọ̀rùn ló bá dé o.
Yes sir.
Ẹ ṣeun.
Òdùdú àgbéwà kò ní gbọ́dọ̀ lẹ Yorùbá nation o.
Àmì àṣẹ Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́.
Àmín o. Àmín o.
Ẹ jẹ́ káwa bọ́ sí comment, ẹ jẹ́ kèmí bọ́ sí comment section káwọn tó wà Naija lè wọlé.
Eré àbúlé yìí ti ń bá wa sọ̀rọ̀.
Dubai ni mo ti ń bá yín sọ̀rọ̀.
Ok sir. Ok sir. Tá bá nídìí àti gbé yín wọlé, màá gbé yín wọlé, ẹ má worry.
Ṣe rí
Ok sir.
Àgbé yín wọlé.
Ṣe rí lákọ̀ọ́kọ́ náà, mo kọ́kọ́ kí mo fẹ́ fi àsìkò yìí kí àwọn bàbá wa Bánjí Akíntóyè àti bàbá wa ṣe Sunday Igboho ṣá tó jẹ́ kí ojú gbogbo wa là, ká mọ ìgbésẹ̀ tó kàn tá a máa gbé. Ṣe rí ẹ̀mọ̀ kan tèmi fẹ́ sọ lọ́rọ̀ yẹn ni pé àwọn bàbá wa ti try, ó ti yé yín, wọ́n ti try fún wa, bọ́ ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lówùúrọ̀ ni ó máa padà ṣẹ lọ́jọ́ alẹ́ ni.
À ń ṣe lọ́jọ́ alẹ́.
Ṣó ti yé yín nǹkan tí mò ń sọ? Ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lówùúrọ̀, ó máa padà ṣẹ lọ́jọ́ alẹ́. Mo dẹ̀ like bí bàbá wa ṣe rọra jókòó tí wọ́n wò wọ́n ràn, because kí ló fẹ́ kán tún ṣe? Wọ́n ń sọ fún yín, wàhálà ń bọ̀, wàhálà ń bọ̀, ẹ̀mí ló kàn lẹ̀ ń tẹ̀lé kiri. Ẹni tó ẹ̀yin ló kàn tó jẹ́ wípé kò ní nǹkan tó lè ṣe fún yín. The only thing tó wà lọ́kàn ẹ̀ ni pé even go pr kò dé president lónìí kókó lọ́la. Èmi máa ń sọ kíní kan o, wọ́n ti jayé àwọn bàbá wa máyé o, wọ́n ti jayé àwa máyé already o, but kò possible kó jayé ọmọ wa máyé láéláé. Kí ló dé? For how long? Bákan náà lẹ ṣe ṣe fún àwọn bàbá wa, bákan náà lẹ ṣe ṣe fún wa, ẹ tún fẹ́ ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ wa. For how long? Ẹni tó wà ń lẹ́gọ̀ọ́ gbádùn, èrò tó wà ń ta gan ara ni wọ́n. Ọdẹ ń sọ̀rọ̀ Yorùbá Nation pé ká support ẹ̀, ẹ̀ tún ń ṣe yamayama káàkiri. Ókè, ṣé wọ́n lọ́ọ́ ti ká mìdé yẹn, ká máa wò bọ́ ìfẹ́ wọlé, ká máa wò. Ọlọ́run ṣàánú wa sá o.
Ọlọ́run ṣàánú wa o, because in fact mi tiẹ̀ mi mọ nǹkan tí mo fẹ́ sọ.
Àmì o, Àmì, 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 àmì gidi.
Wàláì.
Ẹ jẹ́ kí n gbé màmá wa yìí wọlé káwọn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí. Wọ́n ti ń wọlé bẹ́ẹ̀ yẹn, so káwọn náà bá wa dá sí. Ok, Mr. Michael ló padà wọlé. Ẹ jẹ́ kí n ẹ ní sùúrù sà, ẹ jẹ́ kí n yes, bàbá mi àgbàgbà táyé ṣe.
No, kò sí wàhálà.
Ah, bàbá àgbààgbà táyé ṣe ti fẹ́ wọlé so. Ah, bàbá mi, ẹ káàbọ̀, àgbààgbà táyé ṣe. Ayé ò gbọ́dọ̀ bàjẹ́ nígbà tí yín o, àgbààgbà táyé ṣe.
Yes, sir. Bàbá o.
Kí lẹ rí sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ bá wa sọ̀rọ̀.
Ó lágbára, ó lágbára. Bí mo ṣe rí pé ẹ wà láti bí báyìí ló jẹ́ kí n wọlé. Mo ti wá nọ́mbà yín gan. Bọ̀ torí pé mo ti jáde.
Ee, màá màá pe nọ́mbà yẹn, màá pè síta ń sin àwọn tó wá nọ́mbà mi pọ̀, màá pè síta.
Ok. Torí mo ti wo ní mídíà, but mo ti jáde ní mídíà, I'm sorry, mo ti jáde nínú kíní mídíà. N tí mi ṣe gẹ́ẹ̀tì ẹ̀ nìyẹn.
Ẹ màá pè fún yín tẹ bá ti sọ̀rọ̀ tán sí kẹ́ tó máa lọ, màá pè fún yín. So that ẹ kàn.
Ok, sir. So, kọ́lọ̀ ń ṣàánú wa, bàbá. Ibi tá a ti fẹ́ dojúkọ báyìí sìn kò yé èèyàn mọ́. Wọ́n ní ẹni tá a gbójú òkun lé òjẹ́ ni a gbá.
Kò jẹ́ ní agbára.
Kíní kan lèmi mọ̀ tó dá mi lójú lórí iṣu tó wà nílẹ̀ yìí. Nígbà tí àwọn èèyàn sọ sìn pé olóyè Sunday pé wọ́n ti tẹ̀lé kí náà porúkọ ẹ̀, aṣáájú.
Tinubu.
Bẹ́ẹ̀ ni èmi kẹ̀mọ́ yẹn pé gbogbo nǹkan yẹn irọ́ ló wà ń bẹ̀, torí mi rí díẹ̀ ń bẹ̀, mo súnmọ́ olóyè dáadáa. Nígbà tí ojú tiẹ̀ ń pọ́n ọ̀gbẹ́ni yẹn tó wà ní prison, máa dárúkọ bàbá yẹn bí ọba Kéńtà, ọba Tòkunbọ̀ Kéńtà, kí bàbá yẹn kan pẹ́ fún wa. Bàbá yẹn pẹ̀lú ẹni tí wọ́n lọ bá. Brọ́dà mi kan wà ní France, Afọlábí lórúkọ wọn. Afọlábí lẹni tí wọ́n ránṣẹ́ sí. Afọlábí ló pe ọba Kéńtà tí wọ́n fi pè wá. Wọ́n pè mí, wọ́n pe alágbàlá pé ẹ bá olóyè sọ̀rọ̀, pé tó bá lè agree ó máa kúrò níbi tó wà yẹn, á dẹ̀ padà sí Nàìjíríà, kankan ọ̀dẹ̀ ní ṣe. Ṣùgbọ́n níwájú ilẹ̀ àti Ọlọ́run, kí la pe olóyè sí, ó gbé everybody ṣépè ni. Pé tó bá jẹ́ pé torí pé kóun lè padà sí Nàìjíríà àbí kóun lè free, ẹ jẹ́ kẹ́mi òun bọ́ síbí. Òun ò ní tẹ̀lé anybody, òun ò ní padà nínú nǹkan tóun wà. So táwọn kan bá wá ń jáde lénìí tó bá ń sọ pé Ìgbòho ṣe gbá, Ìgbòho ṣe àwo, màá wò wọ́n bí ẹni tí ò mọ nǹkan tó ń ṣe.
Bàbá ò tiẹ̀ lè ṣe láéláé. Bàbá ò lè ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ mọ kí ni Ìgbòho tó bó ṣe wà ní Bẹ̀nẹ̀bẹ̀ yẹn, ó ń ṣe business ẹ̀ lọ Nàìjíríà.
Bàbá ò lè ṣe.
Èyí tó kẹ̀ jẹ́ kí n mọ̀, èmi ní mọ́tò kan lé, mo fẹ́ ta mọ́tò yẹn ní mi rí ta. Ọjọ́ tí mo wá lọ tí mo dọ́dọ̀ mo ní, "À, bàbá mi mọ̀ bóyá ẹ̀ tẹ̀ léèyàn ń bàdàn láwọn tó ń ta mọ́tò yẹn." Ah, tó ní ẹni tó bá wọn ta mọ́tò pé wọ́n á fún mi nọ́mbà, wọ́n dẹ̀ fún mi nọ́mbà lẹ́sẹ̀kẹsẹ̀. Mo dẹ̀ pé ẹni yẹn. Ìgbà tẹ́ni ẹ̀ ò tètè rí mọ́tò mi ta tí mò ń bè lọ́wọ́ pé, "Ah, bàbá, kí ló dé tẹ́ ẹ̀ rí mọ́tò yìí ta?" Ó nítorí pé ó jẹ́ mọ́tò ńlá. Ó láwọn mọ́tò kéékèèké ló ń yá ń sìn, pé àwọn mọ́tò tó ju 3 million, 4 million, pé mọ́tò yẹn ló yá.
Ó yá àgbà tí ò bá sówó.
Ó ní kí n wò ó, ó wá ṣe fídíò call, ó ní kí n wò ó, ó ní mọ́tò eléyìí tó lóye ní, mọ́tò eléyìí tó lóye ní, mọ́tò orú mọ́tò tí mò ń lò ń bì báyìí, RAV4 2022, olóyè ní lórí igbá. Ẹni yóò ṣe ń tẹ́bi ń pa nǹkan tí ó wọ́n dà mí nìyẹn pẹ̀lú gbogbo nǹkan tí àwọn èèyàn sọ.
Bẹ́ẹ̀ Tàbí o.
Èyí tí mo kàn rí lára ẹni yìí ni pé kò ń fẹ́ sọ pé kò ń dìyàn lọ́wọ́ mú ní nǹkan tí wọ́n fi ń ròpù olóyè lénìí. Torí ọ̀rọ̀ kan fa ìjà láàrin èmi àti màmá Onítìrí àti kí lórúkọ ọmọ yìí, Ọmọlúkà, kí lórúkọ ọmọ yìí tó ń tẹ̀lé ìyá Onítìrí, Saheed ọmọ bọ̀tà.
Ok, ọmọ bọ́tà.
Bẹ́ẹ̀ ni ẹ lè gbọ́ sọ̀rọ̀ yẹn nígbà tí à ń plan ní mega rally tá à ń plan lẹ́kọ̀ọ́, tó jẹ́ pé òun àti ìyá Onítìrí náà da rally yẹn rú, àti rí èèyàn bíi 1,500 tó jẹ́ pé tá a fẹ́ jáde.
Tí ìyá Onítìrí dẹ̀ tó rán Saheed lọ bẹ̀, tí Saheed ṣe fídíò tó sọ pé ìyá Onítìrí ò mọ̀ ń pa, tó dẹ̀ tú gbogbo àwọn ẹni yẹn ká tí àrí rally yẹn ṣe. Ìgbà tí Saheed ọmọ bọ̀tá pé olóyè before kó tó wá bẹ̀ yẹn pé òun fẹ́ jáde, òun fẹ́ ṣe báyìí, òun fẹ́ ṣe báyìí, nǹkan tí olóyè sọ fún ni pé lọ́ṣẹ̀ nítorí bá ti lágbára lọ ṣe tiwa ní pé kárí Yorùbá nation gbà. Kò fẹ́ disturb anybody. Ní tó bá ti mọ̀ pé ó lè ṣe, olóyè máa sọ fún ẹ lọ ṣe. So but ìyẹn wá mì pé ẹni yìí sọ pé ẹni lọ ṣe nǹkan kan tó bá ní kẹ́ lọ ṣe, ṣé ó mì pé ṣe ló lọ gbowó ń bẹ̀ ni àbó lọ ṣe nǹkan kan ń bẹ̀? Olóyè ò ní nǹkan bá Tinubu ṣe o bàbá, kí n sọ tọrọ fún yín lénìí.
Correct.
Níbo?
Ilé olóyè tó lọ ní July 1st kò ṣẹ̀yìn bàbá Tinubu. Ọ̀rọ̀ yẹn ni olóyè ń sọ pé ṣé tóun bá ti kú, ṣé Tinubu máa ní kó wá lọ pè ń wá àbí ó máa ní kó wá tẹ̀lé òun láti lọ jáde ìbò? Láyé kò sí nǹkan tó jọ.
Correct.
Ilé Tinubu, ilé olóyè tó lọ, ọwọ́ bàbá Tinubu ni. Kí bàbá ẹ̀ kó jáde kó gbé gbogbo ìran ẹ̀ ṣépè pé tí ò bá ti rí bẹ́ẹ̀, ṣe ló ní backup federal government. Tinubu ló ṣiṣẹ́ yẹn pẹ̀lú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ni, pẹ̀lú àwọn ọba kọ̀ọ̀kan. Ṣebí ọ̀dọ̀ bàbá ni ọba ti kọ́kọ́ mú olóyè. Ọ̀dọ̀ bàbá láàfin náà ọba ti kọ́kọ́ mú olóyè. Tó bá jẹ́ pé ẹni yẹn ò jẹ́ ẹni tó ní nǹkan lára ni, ọ̀dọ̀ bàbá láàfin náà bá ti mú. Bàbá láàfin ló kọ́kọ́ mú páàsì olóyè sílẹ̀ náà.
Nígbà yẹn ẹ̀kọ́ tó kú.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè.
So ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, bí ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń sọ ń gbà yẹn ni pé ìjà Yorùbá ṣòro gbè, òótọ́ ni a mọ̀ bẹ́ẹ̀.
Òótọ́ ọ̀rọ̀.
But tí gbogbo wa bá káwọ́ mọ́ra, tá a bá wòye pé ìjà Yorùbá ṣòro gbè, ká wá sọ pé a máa dúró, àwọn ọmọ tiwa náà máa tún jẹ ìyà tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ yìí.
Kábíyèsí Olódùmarè.
N tí òun mo yẹ máa ń sọ gbogbo gbà tí n bá ń sọ̀rọ̀ lórí kí n máa ń sọ fáwọn èèyàn pé ẹ jẹ́ kí gbogbo wa gbà pé a fẹ́ kú. Tá a bá gbà pé a fẹ́ kú, a lè rọ́nà lọ.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni.
Ó di ọjọ́ tí gbogbo wa bá ronú yẹn jinlẹ̀ pé òkè, ẹ tẹ́ jẹ́ ká gbà pé a fẹ́ kú lédè, ẹ tó bá lè pa gbogbo wa, gbà ẹ̀kan pa gbogbo wa, because wọ́n ń pa wá kọ̀ọ̀kan báyìí, èdè ní èjèèjì, wọ́n ń pa wá lẹ́yẹ kọ̀ọ̀kan, à ń lọ díẹ̀díẹ̀. Ṣé wọn ò ní pa wá tán tó bá yá? Ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí ògùn. Yorùbá tó bá ń sọ pé wọ́n Nàìjíríà, òkè wọ́n Nàìjíríà yẹn, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí. CBN fi mọ́tò gbowó lọ fún àwọn kan ní local government wọn, àwọn kan tò sí báǹkì, wọn ò rówó gbà. Ẹ imagine now.
Wọn ò gbà. Ẹ̀dẹ̀ ń fi mọ́ ẹ̀ ń gbé àdẹ̀jọ́ wa ní the same country.
Adẹ̀wọ̀
Àdẹ̀ sọ gbogbo eléyìí, wọn làwọn máa tún ṣe.
Bàbá mi, ẹ pẹ́ fún wa. Ìyà yẹn pọ̀, kí ló dé? Ṣé wọn mọ àwọn tó ń kówó jẹ kọ́ lọ mú wọn?
Wọ́n láwọn máa tún ṣe.
Ẹ wá ń fìyà jẹ àwọn aráàlú, ebi ń pa aráàlú, wọn ń ké kiri.
Àbí?
Ẹ mọ̀ wọn náà, ẹ̀dẹ̀ lọ bá wọn kẹ mú wọn.
Ẹ ẹ fẹ́ ẹ wo tẹ bá fẹ́ ṣe driver's license ní side ọ̀dọ̀ wa bíbá, ẹ wo iye tẹ máa ṣe.
Ẹ́
Ẹ yẹ lọ sí east lọ́hùn, ẹ north lọ́hùn, tẹ bá dókè ọya, owó tó ń ṣe driver's license kò tó nǹkan kan.
Ẹni àná nìkan sọ pé òun lọ sí Minna, ó kọ́kọ́ fẹ́ ṣe passport ní ọ̀dọ̀ wa bíbá yìí, ọ̀nà máa lò bíi 3, 4 months. Ẹnìkan wá sọ pé kó lọ sí Minna, ó nájọ́ tó tóun dé Minna yẹn gangan náà ló jáde.
Bó ṣe rí ń bí nìyẹn.
Bó ṣe wà nìyẹn, wọn ò parọ́.
Ẹ́
Wọn ò parọ́ o.
Kò parọ́.
Ẹ wo àwọn ẹwà wa mùsùlùmí làwà.
Bó ṣe rí nìyẹn. Ẹ ṣé jàre brọ́dà mi, ẹ má ì tí ì lọ, bàbá mi àgbààgbà táyé tí ẹ má ì lọ.
Ẹ fẹ́ lọ sí àjì.
Ẹ jẹ́ kí
Yes sir.
Fẹ́ lọ sí àjì.
Ládìsò, ẹ jẹ́ kí Ládìsò náà sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, káwa náà gbọ́n tí wọ́n fẹ́ bá wa sọ. Ẹ gbóhùn sókè, Ládìsò wà.
Okay.
Ọ̀rọ̀ tí bọ́dà mi sọ tán yìí, ṣe rí marginalization yẹn tẹ̀ ti pọ̀ jù. Mùsùlùmí làwà. Mo rántí ìgbà yẹn táwa fẹ́ lọ sí àjì, a rí àwọn tó encourage wa pé o ní láti san adúrú owó yẹn lọ sí náà tí o lè san tó yẹn. A fẹ́ ṣe international passport, ara àwọn tó encourage wa pé guy bá da ẹ láàmú, wọ́n máa ní kó máa lọ kó máa bọ̀ ni, lọ sí north, lọ sí Abuja, lọ sí gbá.
Ẹsẹ̀kẹsẹ̀ ọjọ́ kan náà níjọ́ kejì ó máa dé padà. Ẹ wo irú idea yẹn. Kíní yìí dẹ̀ ti ń ṣẹlẹ̀ for so long. Iye tí wọ́n ń san fún àjì, gbogbo àwọn tó bá lọ sí àjì, àwọn tó dẹ̀ wà into hajj business yẹn, ẹ sọ fún wọn kán sọ pé irọ́ nìkan tí mò ń sọ yìí. Iye tí à ń san ní South West, take for example, ní tó bá fi mú wa san ₦1 million ní South West, ní northern side yẹn wọ́n lè tán ju 600,000 lọ
Jesus.
to 650,000.
Adẹ̀jọ́ wà lórílẹ̀‐èdè kan.
Bó ṣe ń ṣẹlẹ̀ nìyẹn, my brother. Àdẹjọ́ wà ní under the same umbrella. It has ẹ wo ọ̀rọ̀ driver license tó ń sọ yìí. Mo ní uncle kan náà, ìgbà kan tán lọ sí northern side yẹn. Ẹni yìí jẹ́ kó yé mi pé "Ah, driver license mi ò gbé ká wá ẹ." Ó ní ká wá kí òun ni o. Wọ́n á sọ pé ẹ wò wàhálà mi fẹ́ lọ long distance jàre, license mi kí n kan. Ó ní wá, ó ní ó dùn ọ̀ṣà wà tí bá ti dé níbẹ̀ máa rí níwèé lọ́jọ́ kan náà fún mi lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́hùn. Ah, ẹ wo checkpoint tí bíbá ìbọn ṣe ń mú mọ́tò, ó yá, stop and search yẹn kíní kan, overloading yẹn kíní kan, táyà expire, road safety, gbogbo àwọn nǹkan báyẹn kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn yẹn. Ẹni bá nírọ́ ni mo pa kó já mi. So a lot of things like that. Ṣé rí Yorùbá, ọ̀rọ̀ Yorùbá, ah, oh serious, my brother. Even within community Yorùbá, Yorùbá máa jẹra wọn lẹ́sẹ̀ báyìí. Àmọ́ sọ̀wọ́ tó bá wá ní mind pé mo fẹ́ ṣe é kó dáa, ọ̀rọ̀ tó ń sọ mind kó dáa ló fi ń sọ. Àwọn kan máa dòdò pé why is he, ṣé òun nìkan ni, ṣé òun nìkan ló mọ̀rọ̀ sọ ẹ̀, torí nǹkan tó ní òun ló fi ń sọ bẹ́ẹ̀. Meanwhile, àníyàn ẹni yẹn kẹ̀dẹ̀ rèé is for the betterment of everybody. Ẹ̀wùn kan tó ń lóyún lẹ́yìn nǹkan tèmi kàn mọ̀ ní pé èmi tèmi sọ̀rọ̀ yìí, èmi láìpẹ́ olóyè tó dé mi máa yẹn, mi rí máa yẹn rí. Gbogbo rally tẹ́ ń ṣe, kò sí kan tí mo bá wọn ṣe rí. Ṣùgbọ́n kò sí nǹkan tó ń lọ tí mi ò follow. Tó ti yẹ program yìí, kò sí eléyìí tí mi ò kí ń sófin participate tó ti yé. Nínú heart mi, mo support movement yìí wípé at least ẹ wù bàtà tí ń suffer bọ̀ náà. Àwọn tó bá dẹ̀ ń back àwọn olóṣèlú yìí, àwọn tó ń jẹ lábẹ́ wọn ni, àwọn tó ń jẹ ní abẹ́ wọn. Kí náà fẹ́ offer yín? After 4 years, wọ́n máa ṣí ẹ lẹ̀, wọ́n á náwó mẹ́lòmíì. Tí wọ́n gan bá tiẹ̀ gbé wọn ṣépè after 4 years.
Ah, lágbára.
Ṣe rí, inú mi tiẹ̀ dùn pójú àwọn èèyàn tí ń là nísìnyìí. Wọ́n ti padà ń rí i.
So àwọn nǹkan yẹn ò yí.
Wọ́n ti ń rí i. Torí lójú wọn gbà yẹn, wọ́n believe pé bí olóyè ní problem wọn ni. Olóòótọ́ èèyàn ló ṣìkàlù.
Yé a lot of people.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo àwọn ẹni yìí sìn,
Ṣèbí ẹgbọ́n kan tí ẹgbọ́n kan tí ẹ̀yin Ẹlẹ́gùṣì sọ ńgbà tán interview ẹ̀ gbà yẹn, tán sọ pé báwo ló ṣe rí Yorùbá Nation sí, tó ní ẹ Yorùbá Nation dáa ṣùgbọ́n Èkó ò ní tẹ̀lé wọn lọ.
ó hàn mi dárúkọ.
Ṣọ́ba làwọn yẹn? Ṣé èèyàn làwọn yẹn? Ẹ lọ sí Arab country, kẹ wo bá àwọn ọmọ ìyá wa ṣe ń jẹ ìyà.
So
Àwọn orí adé àwa dẹni tó ń jìyà.
olóyè ní kán remain, kò sí kankan.
Ẹ́ ah, ọ̀gá o.
Àbẹ́ẹ̀rí olóyè ní kán remain lórí stand wọn. Kò Yorùbá bọ̀ kó tó ṣe bí wọ́n ní kò síkú tó máa pàgbà tá à ní bápò lórí ẹ̀ gbẹ̀.
Ṣe rí, ẹ jẹ́ n sọ kinní kan fún gbogbo wa.
Máa yẹn ti wà dedicated. Gbogbo ayé dẹ̀ ti yẹ.
Kò sí nǹkan tí kò sí n tó lè yí Yorùbá Nation yìí, kò sí n tó lè yí padà. Ìdí ni pé Ọlọ́run fúnra ẹ̀ ló ṣètò ọ̀rọ̀ Yorùbá Nation.
Ó ṣọ àṣẹ Elédùmarè.
Fún àpẹẹrẹ náà, ọdún 3 4 sẹ́yìn, kí tẹ́ sọ pé ọdún 4, because another year la wà yìí, èmi àti olóyè àmọ́ra rí. Olóyè àti Ọláyọmí Kóìkí ò mọ́ra rí. Ọláyọmí Kóìkí àti bàbá Akíntóyè ò mọ́ra.
Bẹ́ẹ̀ni.
Bàbá Akíntóyè àtOnítìrí ò mọ́ra rí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ wà káàkiri la mọ́ra rí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá mi sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ẹ̀ mọ̀ mí rí.
Tí mi ò dẹ̀ mọ̀ rí. Ṣùgbọ́n nítorí pé project yẹn ti Ọlọ́run fúnra ẹ̀ ni, Ọlọ́run wá mọ bó ṣe ṣe, ó fi connect gbogbo wa papọ̀. Mo dẹni tó ń pe Ọláyọmí Kóìkí, tó jẹ́ pé láàárín ọjọ́ kan tá a bá sọ̀rọ̀ àti ìjà àgbà yìí pé a complete. Mo dẹni tó ń wọlé olóyè bí mo ṣe fẹ́, tí màá wọbẹ̀, tí màá jáde. Ó wu Ọlọ́run láti connect gbogbo wa ni, torí pé fúnra Ọlọ́run ló ní ọwọ́ sínú project yìí. Kò dẹ̀ sí nǹkan tẹ́nikẹ́ni lè fi stop ẹ̀. It is ìyẹn òun ṣe tuntun. Tá a bá ní àwọn ìpèníjà, tá a bá ní àwọn challenges, tá a láwọn àdójúkọ, ìyẹn òun ṣe tuntun.
Correct.
Orílẹ̀-èdè la fẹ́ gbà, kì í ṣe gáràjì. Orílẹ̀-èdè la fẹ́ gbà, kì í ṣe ìlú kan. Odindi orílẹ̀-èdè of more than 60 million people la fẹ́ gbà. It is a must. A gbọ́dọ̀ ní àwọn challenges, a gbọ́dọ̀ ní ìpèníjà, a gbọ́dọ̀ ní àdójúkọ, àwọn àdójúkọ lọ́tún lọ́sì, níwájú lẹ́yìn, tó máa jẹ́ kó súyàn, kéèyàn sọ pé òun ò ṣe mọ́. Àti gba orílẹ̀-èdè ò rọrùn. Àwọn orílẹ̀-èdè kan kí ẹsẹ̀ bọ́ títí di ọ̀la.
Rọrùn.
Over 10 years ago, wọ́n sì bára wọn jà. Ẹ lọ sí Somali àti Somaliland, àwọn méjèèjì dọ́là wọ́n jọ pín ní, ṣùgbọ́n wọ́n sì bára wọn jà dọ́là. Ẹ lọ sí South Sudan, dọ́là wọ́n bára wọn jà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè bẹ́ẹ̀ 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 ni wọn ò gbọ́ra yé. Ṣe bára Russia, ara Soviet Union ní Ukraine ti jáde.
Tẹ́lẹ̀.
Ara Soviet Union ní Ukraine ti jáde. Síbẹ̀síbẹ̀, àwọn àti Russia wọ́n tún jọ ń jà. Kò lè ṣe kí ìpèníjà bá wáyé, kò lè ṣe kó má sí challenges. Àwa ní ká mọ ibi tá a wà, àwa ní ká mọ ibi tá a dúró sí, àwa ní ká mọ ibi tá a ń lọ. Tá a bá mọ ibi tá a ń lọ, tá a mọ ibi tá a dúró sí, ẹ rí i pé a máa borí. Òtítọ́ á padà lékè, ó tó á lékè.
Gbàrà lọ.
Ó sì rí bẹ́ẹ̀ lójú gbogbo wa ni. Èmi mọ̀, ó dájú, ó dá mi lójú, ó jọṣẹ lọ, òtítọ́ máa lékè. Tèmi nìyẹn. Mr Michael, ẹ ti padà dé o, ẹ bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i, ẹ ṣeun.
Mo fẹ́ kẹ́ ẹ máa fi kúnnú, mo fẹ́ kẹ́ ẹ máa fi kún inú ọ̀rọ̀ yẹn.
Ká tó round up.
Irú brother tán sọ̀rọ̀ yẹn sọ pé àwọn support Yorùbá Nation lọ́kàn, àwọn kan support ẹ̀ data. This time around, we don't need mò ń ṣe underground, no. Tá a bá máa jọ ṣàkà, ẹja jọ ṣàkà. Tá a bá máa tẹ̀lé àwọn jẹgúdújẹráyè, ká kúkú bá wọn lọ. Kò ń sọ̀rọ̀ hidden team mọ́ bí tá a wà yìí.
Eléyìí ò hide, kò ní tó hide nínú ẹ̀.
Nínú gbogbo gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí ń sìn, kò sẹ́ni tó tó bàtà ẹsẹ̀ olóyè bọ́ bẹ́ẹ̀tì. Ẹ wo máa yẹn bó sì ṣe dúró wípé táyé bá máa parẹ́, kó parẹ́, òun ò kú òmí tóun dúró sí. So who are those people now tán wá ń sọ pé mò ń ṣe lọ́kàn? No.
Ó ṣèyàn bẹ́ẹ̀. Ó ṣèyàn bẹ́ẹ̀.
Brother mi, kò easy, a mọ̀, ṣùgbọ́n ẹni máa joyin àpáta, ẹ wo ohun tójú ń rí presently.
Kò ní wẹnu àké.
Ẹ má jẹ́ káwọn èèyàn wá wo. Ok, ẹ má bínú o. Ẹ wo àwọn tán fún 10 million sìn, ṣé wọ́n lè ná 10 million yẹn fún 6 months? Already ó ti fàjà láàárín wọn already báyìí, ìjà tí ò ṣe é jà síta.
Ẹ̀dá ti pín tó ti dìjà.
Tán bá pín tán bá pín 10 million yẹn, ẹ sọ fún mi, gbogbo àwọn tó lọ, èlé ló fẹ́ fún ẹnì kọ̀ọ̀kan?
Kò má tán mọ́.
Ẹ jẹ́ ká
Èmi tiẹ̀
Ó yẹ wá sọ fún mi.
tiẹ̀ káwò ẹnì kọ̀ọ̀kan wọn.
gbọ́ pé èmi tiẹ̀ gbọ́ pé Awíkonko náà ló gbowó. Awíkonko ló dàbẹ́ nìkan gbowó yẹn fún.
Awíkóńkó
Èyí tó gbà jù ló máa gba ló máa gba bóyá three hundred thousand.
Ẹ dúró. Awíkóńkó ló gbowó.
Ah, oh my God.
Awíkóńkó ti tẹ 5 million rí. Ó wá fi 5 million jíṣẹ́.
Ìyá o máa dá o.
Ó yá, ẹ sọ fún mi. So ẹ sọ fún mi.
Ìdá ìdá ara ìdá òun ló máa padà para wọn, máa padà para wọn
Awíkonko ti
Poverty yẹn
ni.
wọ́n ti kọ́kọ́ jòkó lé 5 million ló ti pọn lá.
Bẹ́ẹ̀ ni, torí òun ló initiate gbogbo wọn. Awíkóńkó ló initiate gbogbo wọn yẹn, òun ni ring leader.
Bẹ́ẹ̀, òun ló ṣiṣẹ́ yẹn wá, Awíkonko ló tó wá.
Òun ni. Ṣẹ́rí ẹnìkan ṣo tó dùn mí fún nínú gbogbo struggle yìí tó fẹ́ ṣèkì mi díẹ̀, òun ni Saheed ọmọ bọ́tà.
Òun gangan ni òun ni òun ni.
Ah, mo mà trust ẹ̀gbọ́n yìí o. Ọdún kò follow politician o.
Saheed ọmọ bọ́tà ò sí lára wọn o.
Kò sí lára wọn, kò follow politician o. Bẹ̀ tẹ́ bá rí ọwọ́ Saheed nsìn, ẹ̀ mọ̀ pé tán bá gbé ọ̀rọ̀ kan síta tó tako olóyè Sunday Igboho, Saheed ló máa kọ́kọ́ post ẹ̀ nsìn.
Bẹ́ẹ̀ ni o.
So ẹ sọ fún mi, ṣó yẹ kó jẹ́ bẹ́ẹ̀?
Olúwa ẹ ti gbàgbé olúwa mi, olúwa mi.
Bẹ́ẹ̀.
Ah, ayé burú, ayé ṣòro, ayé níkà, ayé nípa.
Sẹ́rí, Báíbù ò parọ́ àti Quran sọ pé ṣọ́ra fẹ́ni tó ń sùn ló kan àyà ẹ, pa ilẹ̀kùn ètè ẹ mọ́.
Kai.
Kò sí wàhálà, ẹ máa bẹ́tò lọ. Ẹ jẹ́ n tún wà ní comment section, mo wà ní comment section.
Adé ti fẹ́ round up, ká tún sáré mú àwọn iṣẹ́ mi ṣe, a sì ń padà bọ̀ lálẹ́. Bàbá mi Ìrọ̀rùn Ó yá, ẹ bá wa sọ̀rọ̀ ní ṣókí ká lè round up.
Kò sí wàhálà.
Ẹ bá wa sọ̀rọ̀ ní ṣókí.
Kò sí wàhálà. Most of our ọ̀rọ̀ pọ̀.
Àgbààgbà táyé ṣe, ẹni sùúrù, ẹ̀yin náà máa sọ ṣókí sí o.
Ṣe rí nǹkan tèmi kàn fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá ni pé, ṣe mọ̀ pé nígbà yẹn omijé jáde lójú bàbá wa Sunday Igboho, omijé kíkorò tó ké nítorí Yorùbá. Àwa ń wò sí yìí ni bàbá ti rọ́jọ́ wájú. Ẹni tó fi ẹ̀mí ara ẹ̀ lélẹ̀ pé nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ sóhun kó ṣẹlẹ̀ sóhun, tí ò wo wájú, tí ò wẹ̀yìn, tí ò wọ̀tún, tí ò wò sí, tó ní tó bá fẹ́ kọ kú kíkú dé, kò sí problem. Ṣóun yóò yá yẹ káwọn èèyàn máa ṣe rádaràda sí? Nǹkan tí bàbá bá máa jẹ tó máa fi kú, ó ti wà ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá lọ ń tẹ̀lé bàbá, ẹ lọ ń tẹ̀lé Bọ́lá kiri, ẹni ẹ̀yin ló kàn, ẹ̀ ń ṣe yánmọ́yánmọ́ káàkiri. Ọjọ́ ọ̀la wọn ló fi ń ṣeré. Àmọ́ ṣá, ọjọ́ kan ọjọ́ kan ọjọ́ kan ọjọ́ kan máa dé tó gbogbo ẹ̀ á máa là, tó jẹ́ pé wọ́n máa tì wá tó di kọ́ tá a máa rò pé no, kò ṣeé lọ mọ́. Ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀ láìpẹ́ dẹ̀ ló máa ṣẹlẹ̀. Ṣèbọn believe pé problem wọn lolóyè ni, wọ́n dẹ̀ believe pé problem wọn ní Yorùbá nation ni. Ó máa padà ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Ọlọ́run á ṣàánú wa sá o.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi.
Ọlọ́run á ṣàánú wa.
Àgbààgbà táyé ṣe, ẹ̀yin náà ẹ sọ ṣókí ká lè round up.
Ah, bàbá, ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ́ra ẹ̀. Bàbá mi tó sọ̀rọ̀ ń sìn, wọ́n ti parí ọ̀rọ̀ ṣẹ́rí gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Sátidé ti dé tán, ẹ já wo nǹkan tó ṣẹlẹ̀.
Àwọn àrà tán fẹ́ dá.
Ẹ o, ẹ jẹ́ ká wo nǹkan tó dá èmi lójú ni pé tán bá finú fíndọ̀ kán gbé ìjọba lé bàbá Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, tí bàbá yẹn bá lo oṣù 6 ńbẹ̀ yẹn, kán sọ pé máa lè ní mí.
Sure.
Ẹni tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá nìyẹn. Lénìí sìn, èmi àti bàbá Sokoti àti jà lórí fóònù, kò jọ bí ìjà, kò jọ bí argument ni. Wọ́n ní mò ń sọ̀rọ̀ bí Ọlọ́run, pé kò yẹ kí n máa ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ah, mo ní tọ́ ẹ̀yin náà sì ń sọ̀rọ̀ bí Ọlọ́run nígbà tẹ́ ẹ̀ sọ pé bàbá máa ṣe gbá, ó máa ṣàwo. Bí ìgbà tẹ́ ti rí tọ́nu, ẹ̀yin náà sọ̀rọ̀ bí Ọlọ́run ni. But nǹkan táwa mọ̀ ni wípé àwọn ará bí tá à ń pè ní bòròró yìí, wọn ò ní ever kan release power yẹn fẹ́ anybody. Wọn ò lè ṣe é. Ìdí nìyẹn tí wọn ò fi lè listen sí wa pé bóyá ká jókòó, pé bóyá àtúntò kan lórí constitution wa àbí nǹkan kan kò possible fún wọn, because ibi tán ti ń jẹ nìyẹn, tán fi ju gbogbo wa lọ nìyẹn. Bàbá tẹnu fẹ́ lọ ṣèlú ẹ, ó máa gbà wálẹ̀. Ta ló ní nílé ìgbìmọ̀ aṣòfin tó fẹ́ bá ṣe ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Tó bá mú idea kan wá ń bẹ̀, wọ́n máa rubbish ẹ̀ fún ni. Majority carry the vote ni n ta ti mọ̀. Àti Yorùbá àti Ìgbò àkólàjì nínú àwọn tó wà ń bẹ̀ yẹn. So kí wá ní nǹkan tá à ń bá kiri? Kó tẹ̀ ní kó kí bàbá Tinubu ní lọ́kàn pé òun fẹ́ ṣe nǹkan kan fúnlẹ̀ Yorùbá, ó tanra ẹni. Bàbá Ọbásanjọ́ ń gbò wà ń bẹ̀, ó béèrè state méjì fúnlẹ̀ Yorùbá. Àwọn kíní burúkú yìí láwọn fẹ́ gba márùn. Kí ló fà á nóòje? So ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, but àwa là ní dúró. Èmi ọmọ yìí ń sọ, gbogbo ìgbà ni mo máa ń sọ, tí olóyè Sunday ò bá tí kúrò nínú Yorùbá Nation, èmi yóò kúrò nínú Yorùbá Nation, torí òun nìkan ló lóòótọ́, òun lẹni tí mo rí.
Kò tiẹ̀ síbi tá a fẹ́ lọ. Ìgbòho ò tiẹ̀ níbi kankan lọ. Kò ní níbi ní Yorùbá nation Àfi tá a bá gbà á.
Òun lẹni tí mo rí pé ó jẹ́ kinní. Bẹ́ẹ̀ ni o, lágbára Elédùmarè.
Àmì o.
Ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé.
Lágbára Elédùmarè.
Tó mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tí ẹ ti wà pẹ̀lú wa láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò.
Abọ́mí nìyẹn.
Ẹ túbọ̀ bá wa like program yìí, kẹ́dẹ̀ bá wa follow page yìí. A dúpẹ́ lọ gbogbo yín pátápátá. Tó bá di nírọ̀lẹ́ ní dédé aago 8, ẹ tún pàdé Ọmọlúkà Great TV ní aago 8. Lágbára Ọlọ́run, ká tún jọ máa mú ètò wá síwájú gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìwọ tó bá ti follow page mi, tètè bá mi follow ẹ̀. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ subscribe sí Facebook wa, kẹ́dẹ̀ subscribe náà sí TikTok wa bákan náà. Ẹ follow. Ojú òní tì yín. Mo dúpẹ́. Ọmọlúkà ni mo ń jẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́.
Ọmọlúkà, ẹ má gbàgbé.